Àfa àṣẹ wà pẹ̀lú ẹ̀jẹ̀ dírẹ́sì. Yeah.
Náà má bínú lọ́rọ̀, ẹ kí mi máa gbọ́dọ̀ sí lẹ́nu.
Okay.
Asalaamu alaykum wa rahmatulahi wa barakatu. A kí gbogbo ẹ̀yin wa tí ẹ̀ ń wá káàkiri àgbáńlá ayé wípé àlàáfíà Ọlọ́run yóò máa bẹ́ẹ̀ nìkankan wa gbé. Alihamudulilayi. Yorùbá sọ pé etí tó bá gbà lọ, ó gbọ́dọ̀ gbọ́ àbọ̀. Sọ pẹ̀lú ògbó Ọlọ́run, a ti wà ní Kòròdú báyìí ní agbègbè Gbẹ̀rígbẹ̀ pẹ̀lú olórí ọ̀dọ́ àti àfa Aliyu àbí tí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ sí nípa ọ̀rọ̀ ìyàwó wọn. Sọ ma dúpẹ́ fọlọ́run o, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá nítorí Ọlọ́run. Àmọ́ ti wà pẹ̀lú olórí ọ̀dọ́, a pè wọ́n ọlọ́dẹ pé kí wọ́n dá wa náà kọ́ ló bá wa pa wọn náà lé. A dẹ̀ tún pé àfa náà, Ọlọ́run pé káwọn náà dá wa náà kọ́ ló bá wa pa àfa náà lé, àti gbogbo àwọn tí wọ́n dúró nílùú yìí. So àwọn aráàlú, àwọn náà ní ẹni tí wọ́n dúró yìí. So pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run, gẹ́gẹ́ bí nǹkan tó ṣẹlẹ̀ social media, ibi tọ́rọ̀ ti ṣẹlẹ̀ rèé. So olórí ọ̀dọ́ wọn á sọ̀rọ̀, àfa náà sọ̀rọ̀. Àmọ́ ẹ wá dákun mùsọ̀lẹ̀ kan sí gbogbo ẹ̀dá bá wa ṣí alákọ̀ọ́kọ́ àti ẹlẹ́kejì, ẹjọ́ torí tọlọ́run. Ètò tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́, ètò àlàáfíà ti wà nílùú yìí látàná, èní náà kò wá ní dàrú láláì. Àlàáfíà ìlú yìí náà yóò máa tẹ̀síwájú lọ gbére ni. Àlùbákàlà haúlọ́lá kú wáta. So àwa olórí ọ̀dọ́, n fẹ́ kẹ́ bá ọmọ Nàìjíríà sọ̀rọ̀ gẹ́gẹ́ bíi pé kọ́kọ́ mọ̀ pé tọ̀ kò sí wàhálà kankan lọ́rọ̀ ẹlẹ́yà tó ṣẹlẹ̀ pẹ̀lú àfa, pé tọ̀ àtìyànjú ọ̀rọ̀ o, ó ní bí ọ̀rọ̀ sì fi jẹ́ gbogbo ayé ń wò yìí.
Yeah. Ẹ káàsán, asalaamu alaikum.
Wa alaikum salaam wa rahmatulah.
Èmi ni olórí ọ̀dọ́ Gbẹ̀rígbẹ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Àgbáyé. Mo fi àkókò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin èèyàn tẹ́ ń wò wá. A dúpẹ́ nígbà tí matter yìí ṣẹlẹ̀, tí mo gbé matter yìí jáde. Lẹ́yìn àwọn awuyewuye kankan ṣẹlẹ̀ lọ bọ̀ lọ bọ̀. A dúpẹ́ lọ́wọ́ gbogbo èèyàn tó ń rò tọ́, tó mọ̀ tọ́. Èmi ni mo gbé matter jáde. Àfáà náà tán gbé matter jáde, tán tákù mi lélẹ̀, táwọn náà gbé tiwọn jáde. Bọ̀ wá fẹ́ kí gbogbo yín mọ̀ ọ́ tọ́ lè ní pé nǹkan tí mo rí tí mo sọ àti nǹkan táwọn náà rí tó sọ, èdè wa ò fẹ́ yéra wa ni. Nítorí tédè wa bá yéra wa, nǹkan tá a rí yẹn, tá a bá jọ fẹ̀sọ̀ ṣe, kájọ tákù ẹ̀ ni. Bọ̀ á dúpẹ́ fọlọ́run, ẹ̀sọ̀ yẹn náà làá fi ṣe. Ẹ̀ rí i pé ájìyà ìyàwó àfa òsín bí, but a dúpẹ́ fọlọ́run. Kò kí ń ṣe pé àfa fẹ́ fi ájìyà ṣe oògùn owó, but Ọlọ́run ló kádàrá kí ájìyà yẹn sọ ọ̀rọ̀ yẹn lásìkò yẹn. Bóyá torí pé bí ó ṣe ń feel àti bí ó ṣe wà comfortable nínú ilé ni ájíyà náà fi ní kóun sọ bẹ́ẹ̀ yẹn fún àwa security, nítorí àwọn ará àdúgbò ló wá pè wá. Gẹ́gẹ́ bí gbogbo ayé tí mo bẹ́ ṣe ń rí àwọn fídíò tá à ń yà jáde pé security ni wá, tàdé ń ṣe dáadáa, tẹ̀dẹ̀ ń jẹ́rìí wa. Látara abẹ yẹn, ńgbà táwa débẹ̀, ájíyà believe pé táwọn bá sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn, a máa hàmù àfà. But àfà ni wọ́n ṣe mistake kan, mi dẹ̀ tún kà kún mistake. Àwọn fọkànbalẹ̀ pé kò sí nǹkan kan, but ẹjọ́ tó rò fáwa làwa tẹ̀lé àti condition tá a bá jìyà táwa believe pé òótọ́ ni, a mọ̀ pé ìdàkejì ẹ̀ ni. But gbogbo nǹkan tájìyà sọ pé àfa fẹ́ fún àwọn ṣògùn owó, kò rí bẹ́ẹ̀ o, torí a ti wádìí gbogbo nǹkan kan tó ṣẹlẹ̀ níkọ̀kọ̀ ní gbangba. Kò dẹ́ ṣe pé wọ́n bribe mi o. Tó bá bribe mi, kí n má tẹ́gbẹ́ o. Gbogbo nǹkan tó ṣókùnkùn sọ́lọ́hun, tó ṣókùnkùn séèyàn, gbangba ló hàn sọ́lọ́hun o. Ọ̀rọ̀ tí mo wá sọ yìí, mo fi tinútinú wá sọ. Wọn ò bribe mi o. Tó bá bribe mi, kí n má tẹ́gbẹ́. Àmọ́ tí wọn bá bribe mi, tó yẹ pé òótọ́ ọ̀rọ̀ tí mo rí ni mo sọ, àtìgbà tí dẹ̀ tún gbọ́ àlàyé tí mo tún sọ, kí n tẹ́gbẹ́ o. Nídìí kíní tí mo fídíò tí mo ń yà jáde yìí, kí n bá lànà pàdé o, kí n débi gíga o. So àfà àwọn ọlọ́dúró yìí, kò ń ṣe pé àfà fẹ́ fi àjìyà ṣògùn owó. Àfà náà tán ní olórí ọ̀dọ́ ní ìgbéraga ojú tó kọ sáwọn náà ni bàbá mi ni wọ́n. Gbogbo nǹkan láyé ìyàfà tọlọ́hun ni. Ọlọ́run fẹ́ gbé yín ga ló sì jẹ́ kí fídíò yẹn jáde. Ọlọ́run fẹ́ taari ẹ̀yin náà gbé mi ga ló jẹ́ kí fídíò yẹn jáde. Wọ́n ti mọ̀ yín sí, wọ́n ti mọ̀ mí sí. Bẹ́ẹ̀ mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ bẹ̀ yín pé tí ọmọ bá ṣe bàbá, ọmọ ló máa bẹ̀. Tí bàbá bá ṣe ọmọ, ọmọ ló máa bẹ̀. Nǹkan kan tó tún wá fọ́ nísìnyí tó bà mí lẹ́rù, olórin kan kọrin kan nígbà lóye kọ ẹni bá lóye kọ, ó ní àwọn tẹ́ ń fọ́ fún àwọn lọ́rẹ́ tiwa o, àwọn tó ga pa sí yín, tó bá rà wá àwọn asáré.
Èmi tẹ fọ́ fúngbà tí wọlé yín tí mo kín, torí àwọn èèyàn láwọn ọ̀rẹ́ àwọn fídíò kan tí mo dẹ̀ tọ́jú. Èmi tẹ̀yìn fọ́ fúngbà tí mò ń dún amúamù, àbí ẹ̀yin lẹ wá kọ́ ẹ̀gbọ́n tèmi tèmi ń fọ́ fún kéwú. Àfa ẹ̀ súnmọ́ bí àfa àfẹnusọ ń bì pẹ́yìn lẹ káwọn kéwú bí tẹ́rù Ọlọ́run ti bà yín nìyẹn. So látara bọ̀dá mi yìí, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dọ̀bálẹ̀ fún yín, ẹ má bínú. So, Ọlọ́run ò ní bá yín lórúkọ jẹ́, kò ní bá èmi náà lórúkọ jẹ́. Ọlọ́run kàn sọ pé kán ti ara yín mọ̀ mí, kán tara èmi náà mọ̀ yín ni. Bẹ́ẹ̀ á fi gbogbo ọpẹ́ fọ́lọ́run. Àáfàá náà tẹ́yìn náà sọ pé olórí ọ̀dọ́ tẹ́ ṣe àwọn kinní yẹn, Ọlọ́run kàn fẹ́ kí wọ́n tó rémi àti yín náà pọ̀, àjọṣepọ̀ wa ọ̀dẹ̀ ní bàjẹ́, iṣẹ́ yín ò ní dàrú, nítorí nǹkan tẹ́ rí lẹ sọ, nǹkan tèmi náà rí ni mo sọ. Èèyàn kan ò lè sá lọ fún èèyàn kan. Àfáà, mo forúkọ Ọlọ́run bẹ̀yìn náà pé ẹ̀yin náà, Ọlọ́run á wà pẹ̀lú yín, ẹ má bínú sí mi. Bọ̀dá mi náà, ẹ má bínú sí mi pé àbúrò yín ló fẹ́ ló gbé àfáà yín jáde. Ọlọ́run sọ pé ó máa rí bẹ́ẹ̀ nìyẹn, ẹ má bínú gbọ́. So ó yẹ jẹ́ nìyẹn.
Tọ́ a dúpẹ́ fún Ọlọ́run. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó yí olórí ọ̀dọ́ sọ lẹ́ẹ̀kan, olórí ọ̀dọ́ ò ní gbéraga o, ó ti clear báyìí, àbí kò clear fa?
Ó ti clear.
Tọ́, ẹ̀yin náà ẹ wá sàn kan gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó lọ, gẹ́gẹ́ bí ará àdúgbò lẹ́jọ́ wa.
Gẹ́gẹ́ bí A dúpẹ́ fún Ọlọ́run.
Báwo ni ẹ jẹ́ gbogbo ayé gbọ́.
Bákan náà sàlátù fún Ànábì wa Muhammad. Gẹ́gẹ́ bí olórí ọ̀dọ́ ṣe sọ, ọ̀rọ̀ bẹ̀rẹ̀ wọn lálákọ̀ọ́kọ́ ni pé misunderstanding ló ṣẹlẹ̀, ìṣera-ẹni-gbọ́yé òun ló ṣẹlẹ̀. Kò ká ẹ mọ̀ pé kí ìṣera-ẹni-gbọ́yé dẹ̀ wà láàrin èèyàn méjì, ó ti wà ọjọ́ ti pẹ́. So ìyẹn àwa méjèèjì aṣera wa gbọ́yé ni n tó fà á tí ọ̀rọ̀ yẹn fi di wàhálà tí gbogbo ayé rí nìyẹn. So Àjíà náà kì í ṣe pé ó lẹ́mìí àti ṣe nǹkan tó ṣe yẹn, ṣùgbọ́n tó ṣẹlẹ̀ sí Àjíà ni pé ẹ mọ̀ pé kò ń ṣe ojú ọ̀nà tiwọn àbí yẹn bọ̀. Nígbà tèmi ń sọ, mo rò pé kò tí bá sọ fún yín pé ó ní àtàkì ni, kò lè yé yín, but nítorí ìyẹn ni mo fi sọ pé ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù. So sùúrù tí mò ń sọ yẹn ni pé láti ṣàlàyé fún wọn pé ọmọbìnrin yìí ní àtàkì o, nítorí pé ó ti ń sọ bẹ́ẹ̀ kó tó di pé wọ́n dé, èmi dẹ̀ ti mọ̀ pé ó ní àtàkì ni. So yìí tó fà á nìyẹn, kì í ṣe pé ọmọbìnrin náà already láti bà mí ló kọjẹ́ àbí èyí. So kí bá family tiwọn náà tó wá láti ọ̀dọ̀ tí family Àjíà, kí àwọn náà jọ kó mọ́ kán bá mi foríjì ọmọ olórí ọ̀dọ́. Iṣẹ́ tiwọn ni wọ́n ń ṣe. Tábà ṣe mọ̀ pé iṣẹ́ security, iṣẹ́ tó lálùbáríkà ni, iṣẹ́ tó, because tí gbogbo wa bá sùn lóru, àwọn ni wọ́n mọ̀ lọ káàkiri tó ń ṣọ́ wa káàkiri. So definitely kápá bá mọ tánàbí sallallahu alaihi wasallam ó sọ nípa kéèyàn máa ṣe iṣẹ́ security ni, gbogbo wa lápá àrùn pa síbi iṣẹ́ security. So gẹ́gẹ́ mọ́ yẹn sọ, mo fi kí èmi náà rọ̀ wọ́n pé gbólóhùn tí mo sọ pé olórí ọ̀dọ́ ó ní gbéraga, olórí ọ̀dọ́ ò ní gbéraga o, kó má bínú. So ọ̀rọ̀ ti parí o. So gẹ́gẹ́ bí gbogbo ayé ṣe ń wà, so bó ṣe rí nìyẹn o. So ó ti.
Alhamdulilah. Kí a tó máa lọ, ẹni tó jẹ́ ẹ̀gbọ́n sórí ọ̀dọ́ tó nígbà tí wọ́n kọ́ rí gbàrà, màá tó tọ̀rọ̀ yẹn sọ o, mo ní wọ́n dàbí istijaba tó wà ní Kọ́lá ní ẹ̀yọ̀dọ̀ mímẹ́ wà lásán, ó ti yé nìyẹn. Kí wàá lẹ́yìn náà rí ṣe gẹ́gẹ́ ọ̀rọ̀ tí bọ́lá wáyé náà àtàwọn fà ní ṣókísà gbogbo ẹgbẹ́ fẹ́ gbọ́.
Alhamdulilayi rabbil alamin, adúpẹ́ fún Ọlọ́run bá àlekẹ́lá.
Voice yìí jọra.
Kí Ọlọ́run bá àlekẹ́lá, torí tá à ń ṣe yìí nílànà àwa mùsùlùmí, ìjọsìn nìkan tá à ń ṣe. So kọ́lọ́run bá àlekẹ́lá kó gbà lọ́wọ́ níjọsìn. Alhamdulilayi, wọ́n ṣe sọ pé yes, èmi ni ẹ̀gbọ́n olórí ọ̀dọ́, torí gbà tí wọ́n tàn ṣẹlẹ̀, èmi ni gbogbo àwọn Muslim community wa ń pè pé ìgbà tí wọ́n ti gbọ́ pé àbúrò Abu Aisha ni, so èmi everybody ń pè, wọ́n dẹ̀ ṣe ń pè mí náà ni mò ń pè olórí ọ̀dọ́. Alhamdulilayi rabbil alamin. So adúpẹ́ fọlọ́n pé because ìgbà tí kíní ẹ̀ ṣẹlẹ̀, fine, kò yé àwọn nǹkan tí situation tí olórí ọ̀dọ́ bá jìyà ló ń jẹ́ káwọn ṣe bẹ́ẹ̀. But bí SARS mi ṣe sọ pé ó lè má yá wọn, kí n lò ní bóyá ọ̀rọ̀ tó máa yá àwọn ìlú tí wọ́n ṣe mùsùlùmí pé Àjíà wà depressed nígbà yẹn. So.